Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò ní gbogbo ibi tí a wà lórílẹ̀ èdè ayé. Ètò yìí máa dúró lórí history subject èyí tí wọ́n reintroduce sí gbogbo school. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run mímọ́, Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. A dúpẹ́ ipò ṣe wá ní àyànfẹ́. A dúpẹ́ gbogbo oore rẹ lórí wa. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́ pẹ́ gbáyìn wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ẹ̀ṣẹ̀ bàbá, ìyá, ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́, gbé wa wọ èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Yà wá sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò àti ẹ̀yà 11 Ísírẹ́lì yòókù, yà ẹnìkọ̀ọ̀kan wa sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa. Mú ìlérí àti májẹ̀mú ṣẹ lórí wa. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò ní gbogbo ibi tí a wà ní orílẹ̀-èdè ayé. Ní gbogbo ibi tí a wà ní orílẹ̀-èdè ayé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí ó máa dúró lórí history subject tí wọ́n ṣẹ̀ṣẹ̀ introduce sí gbogbo school. Ó ṣe pàtàkì fún wa. History subject yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ introduce. Ẹ̀hún, kí ló dé tó jẹ́ pé ó ṣe pàtàkì fún wa láti mọ̀ nípa gbogbo ìtàn nípa àwọn ọmọ Yorùbá, kì í ṣe nípa àwọn ọmọ Yorùbá nìkan, bí kò ṣe ìtàn nípa gbogbo ayé? Nítorí pé ṣe wà, ẹ̀hún, gbogbo ẹ̀ wà interconnected. Gbogbo èèyàn tó wà lórílẹ̀-èdè ayé ó wà interconnected. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sọ ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ò pé tí a bá mú tàn ẹ̀hún ará ilé wa tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ká mú pẹ̀lú, ká mọ ìtàn nípa àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Ìtàn wa ò pé tá a bá mọ̀ nípa ìtàn òyìnbó, ìtàn Chinese, ìtàn àwọn Árábù, gbogbo àwọn èèyàn tó wà lórílẹ̀-èdè ayé. Ìtàn wa ò lè pé. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ ìtàn Yorùbá. Tí wọ́n bá ń sọ ìtàn Yorùbá, wọ́n á sọ ìtàn Yorùbá ní ìtàn tó bẹ̀rẹ̀ ní, wọ́n á bẹ̀rẹ̀ láti 500 years ago. Ẹlòmíì á bẹ̀rẹ̀ ní ìgbà tí wọ́n kó wa lẹ́rú. Mostly ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n ti máa ń bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní ìgbà tí wọ́n kó wa lẹ́rú. Ìgbà yẹn wọ́n máa ń bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Ṣùgbọ́n ẹ̀hún, tá a bá wo orílẹ̀-èdè ayé, ayé ti wà thousands of years nísìn. Láti mọ ìtàn Yorùbá gangan, a gbọ́dọ̀ padà sí ìbẹ̀rẹ̀ bí Ọlọ́run ṣe dá ayé. A máa bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀. Báwo ni àwọn orílẹ̀-èdè, báwo ni wọ́n ṣe wà interconnected? Nítorí pé tá a bá mọ orílẹ̀-èdè tó wà, tá a bá mọ bí àwọn orílẹ̀-èdè mọ́ ṣe wà interconnected, irọ́ ni gbogbo ìtàn Yorùbá máa jẹ́. A sọ ìtàn Yorùbá nísìn, a bẹ̀rẹ̀ nígbà tí wọ́n kó wa lẹ́rú. Àwọn wo ni a ti ní relationship pẹ̀lú? Àwọn wo ni ó jẹ́ ará ilé wa tó yẹ kí wọ́n súnmọ́ wa? Nítorí pé ara ibi tá a ti máa mọ original ìtàn gangan nìyẹn. Ẹ̀hún, màá ṣe for example nísìn, tá a bá wo àwọn ìran Ishmaeli, àwọn ìran Ishmaeli là ń pè ní Arab lọ́jọ́ tòní. Tá a bá lọ sínú ìwé mímọ́, a máa rí ìtàn Ishmael ńbẹ̀. A máa rí bí wọ́n ṣe bí Ishmael. A máa rí bí wọ́n ṣe bí Esau, bí wọ́n ṣe bí Jacob. A máa rí ìtàn àwọn Chinese, Japanese, gbogbo wọn nínú ìwé mímọ́.
Ṣùgbọ́n tá bá wò lọ́jọ́ tòní, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ò lè tọ́ka sí ìran ẹ̀, ìran tó jẹ́ nínú ìwé mímọ́. Ohun kan dẹ̀ ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá láti mọ̀. Ó ní wípé àwa tá a bá ti lè tọ́ka sí ìtàn wa nínú ìwé mímọ́, nítorí pé ìwé mímọ́ jẹ́ ìtàn tiwa. Ó mì pé ẹni ẹ wà láyé bí ẹni tí ò sí láyé, ẹni ẹ wà láyé bí ẹni tí ò ní number one, kò ní Ọlọ́run, kò ní goal, kò ní mission, kò ní blessing. Bẹ́ẹ̀ lẹni ẹ ṣe jẹ́ lórí èdè ayé. Nítorí pé nígbà tí Ọlọ́run dá ayé, Ọlọ́run sọ fún Ọlọ́run document everything bó ṣe lọ lẹ́sẹsẹ. Bí everything ṣe lọ lẹ́sẹsẹ, bó ṣe dáyé, ó ṣe ó document ẹ̀. Gbogbo ìtàn ni àwọn bàbá bàbá wa wọ́n ń gbé fún láti ọmọ kan sí ọmọ míì. Bí generation ṣe ń lọ, bí generation ṣe ń lọ, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pass àwọn ìtàn yẹn lọ. Ẹ̀hún máa sọ for example nísìn, nígbà tí Ọlọ́run dá ayé, ó dá ẹni àkọ́kọ́, Adam àti Éfà. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò bí ẹni àkọ́kọ́ tọ́lọ́run dá yìí, èèyàn tí ò mọ̀wé, tí ò mọ̀ kankan ni. Nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ máa ń rò nìyẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé Ádámù jẹ́ ara èèyàn tó mọ̀wé jù lórílẹ̀‐èdè ayé. Nítorí pé nígbà tí Ọlọ́run dá the first human being, ẹ̀mí ẹ̀ tó fi sínú Adam, ẹ̀mí yẹn, ẹ̀mí wisdom ló wà nínú Adam. Ìwé mọ́ fi yé wa wípé Ádámù ó sọ gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè ayé, ó sọ wọ́n lórúkọ. Ká fi mọ bí ìmọ̀ tí Ọlọ́run fún Ádámù ṣe tó. Ádámù, ìwé wọn sọ pé orúkọ tó bá ti pe nǹkan kan báyìí, orúkọ yẹn náà ní kíní yẹn máa jẹ́. Ó mì pé Ádámù pẹ̀lú ìmọ̀ ọgbọ́n àti òye àti àṣẹ òní Ádámù fi ṣe gbogbo iṣẹ́ yẹn. Ní ìsìn, gbogbo bí Ádámù ṣe ń gbé ìgbésí ayé yẹn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ní ọ̀nà tó yẹ kó Ọlọ́run fi ń record àwọn history kan tó ń lọ. Nígbà tó débì kan, bàbá wa Abraham jẹ́ ọ̀kan lára àwọn èèyàn tó mọ̀wé jù lórílẹ̀‐èdè ayé, nítorí pé Ọlọ́run bá Abraham, Ọlọ́run bá lò, Ọlọ́run bá ṣe, Ọlọ́run bá sọ̀rọ̀. So bí gbogbo ìgbà tí Ọlọ́run bá Abraham sọ̀rọ̀ yẹn, gbogbo ìtàn, gbogbo bí Abraham ṣe ń bá Ọlọ́run ṣe, bẹ́ẹ̀ náà ni Abraham record ẹ̀ sílẹ̀. Nígbà tí Abraham fẹ́ sílẹ̀ ìtàn yẹn, ó tún gbé fún ọmọ ẹ̀ Isaac. Kì í wá ṣe Isaac nìkan ló mọ ìtàn yẹn. Bàbá wa Abraham bí ọmọ mẹ́jọ. Gbogbo àwọn ọmọ mẹ́jọ yẹn ni wọ́n máa mọ ìtàn bí iye ọmọ tí bàbá wa Abraham bí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà bàbá wa Abraham. Ṣùgbọ́n gbà tó débi kan nínú ìwé mímọ́, Ọlọ́run fẹ́ kí ìwé yẹn gangan kó wà documented. Ọlọ́run wá pe Moses lọ sórí òkè fún 40 days. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ nǹkan tí Moses lọ ṣe lórí òkè nígbà tí Moses tó gun orí òkè tó lọ bọ́lọ̀ fún 40 days. Ẹ̀hún ìwé kan wà, Bible kan tún wà, torí pé Bible tá ń kà lọ́jọ́ tòní, kí Bible yẹn, àwọn ìwé wà tó jẹ́ pé wọ́n fi kún Bible. Bible pọ̀ ju bó ṣe wà lọ. Bible tá ń kà lọ́jọ́ tòní, wọ́n kàn mú àwọn ìwé kan, wọ́n kó pọ̀ ni wọ́n pè Bible. Ṣùgbọ́n àwọn ìwé tó yẹ pé ó pọ̀, tó yẹ pé yẹ kán combine pọ̀ pẹ̀lú Bible, wọ́n yọ gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Màá sọ ara àwọn ìwé tí wọ́n yọ sẹ́gbẹ̀ẹ́ nìsín. Ìwé kan wà tí wọ́n ń pè ní Book of Jubilee. Book of Jubilee yẹn, ara ohun tó jẹ́ pé àwa ọmọ Yorùbá, bí wọ́n ṣe introduce History subject sí school ní ìsìn, a gbọ́dọ̀ sọ pé ìwé kan la gbá sẹ́gbẹ̀ẹ́, nítorí pé bí èèyàn ṣe wọ́n ṣe study history ni. Tí wọ́n bá fẹ́ ṣe history subject ní school, gbogbo ìwé, ó kéré ó tóbi, láti bẹ̀rẹ̀ ayé, òun ni wọ́n máa introduce sí school. Ìwé creation, báwo ni Ọlọ́run ṣe dá ayé, báwo ni history ayé, báwo ni àwọn èèyàn wo ló kó àwọn èèyàn wo lẹ́rú, àwọn ogun wo ni wọ́n ti jà, níbo wọ́n ti ja ogun yìí, níbo wọ́n ti ja ogun, báwo àwọn èèyàn wo ló ti migrate from one place to the other. Ibi tí wọ́n ti máa mọ àṣírí ìtàn àwọn ọmọ Yorùbá nìyẹn. Nítorí pé tá a bá sọ ìtàn Yorùbá nìsín, a sọ báwo ni àwọn Aráàbù ṣe kó wa lẹ́rú, báwo ni àwọn òyìnbó ṣe wá kó wa lẹ́rú. Even before Arab àti àwọn òyìnbó, àwọn wo láti bá ṣe tó yẹ pé wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti bá wa jagun, wọ́n ti jà wá lólè, a ti jà wọ́n lólè? Ibi tí èèyàn ti máa mọ àṣírí ìtàn nìyẹn. Ṣùgbọ́n tẹ bá gbọ́ gbogbo ìtàn tí àwọn ọmọ Yorùbá ń sọ lọ́jọ́ tòní, wọ́n á kàn sọ pé 19 ńgbà tí Odùduwà débì kan, kò sí irọ́, kò sí irọ́ tó jù yẹn lọ ipe Odùduwà, Ilẹ̀ Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní jọba. Ilẹ̀ Ifẹ̀ ní ìtàn Odùduwà ti bẹ̀rẹ̀. Ìtàn Odùduwà kò bẹ̀rẹ̀ nífẹ̀ níwọ̀n. Ẹni tó bá tiẹ̀ ti gbọ́ ìtàn Odùduwà, èèyàn ti mọ̀ pé mythology òun ni wọ́n fi bẹ̀rẹ̀ ìtàn Odùduwà. Wọ́n sọ pé Odùduwà ó sọ̀kalẹ̀ sílé Ifẹ̀, ó mú ẹ̀hún àkùkọ àbí nǹkan kan, ó gbé sórí omi, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Kò sí ilẹ̀ kan tó fẹ̀. Bí Ọlọ́run ṣe dálé ayé, ìwé mọ̀ pé ilé ayé omi ni, omi, omi, kò sí ìmọ́lẹ̀, kò sí anything. Wọ́n pé darkness was upon the face of the deep. Òkùnkùn ṣú jújú bo orí omi, kò sí ìmọ́lẹ̀, kò sí anything. Ọlọ́run wá pàṣẹ pé let there be light, èyí tí ń ṣe ọjọ́ ìyẹn là ń pè lọ́jọ́. Kì í ṣe light, kì í ṣe light oòrùn là ń sọ nísìn, kì í ṣe light ti ẹ̀hún òṣùpá, light ọjọ́ òní Ọlọ́run sọ. Tí wọ́n nígbà tí Ọlọ́run kọ́ ìwọ́n, the first thing tí Ọlọ́run kọ́kọ́ dá, ó ní pé ó ṣe ojú ọjọ́ pé kí ìmọ́lẹ̀ kó tàn sí òkùnkùn ayé, nítorí pé omi ló bo gbogbo ayé, òkùnkùn wá ṣú jújú, ó ṣú bo gbogbo ayé. Ní ìsìn kí ẹ̀hún ọjọ́ kó lè, kí ọjọ́ kó lè wà, Ọlọ́run sọ pé let there be light. Ó ní the first light, ojú ọjọ́, ojú ọjọ́ gangan ni wọ́n ń pè light yẹn. Ní ìsìn Ọlọ́run tún wá pàṣẹ ipe kí ilẹ̀ kó tinú omi jáde. Tá a bá wo ayé, a máa rí pé exactly bí ó ṣe wà nínú ìwé mímọ́, bẹ́ẹ̀ náà ni ayé ṣe wà ní ìsìn. Nítorí pé tẹ́ bá wo omi, ẹ máa rí pé omi, ihò ni omi. Ibi tí omi bá wà, ó máa ní ihò. Tá a bá dẹ̀ wò, tí omi bá bẹ̀rẹ̀ sí ní gbẹ, ibi tí èèyàn ti máa mọ̀ pé ilẹ̀ tinú omi jáde, níbi tí bó ṣe wù kí omi jìn tó, ǹjẹ́ ẹ mọ̀ pé tí ilẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbẹ, tí omi yẹn bá bẹ̀rẹ̀ sí ní gbẹ, gbogbo bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí, gbogbo ibi tí ihò wà yẹn máa bẹ̀rẹ̀ sí di yẹ̀pẹ̀. Ó máa dàbí pé ibẹ̀ ó máa dàbí pé kò sí ohun bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ wo àwọn omi tó ti gbẹ. Tẹ́ bá wo àwọn ibi tómi ti wà tẹ́lẹ̀, tó yẹ pé originally, ṣe wọn pé ihò ni ibi tómi bá wà, ibi tí container ni, container ni ibikíbi tómi bá wà. Ṣùgbọ́n ẹ lọ wo àwọn omi tó yẹ pé wọ́n ti gbẹ lọ́jọ́ tòní, tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ omi tó jẹ́ pé ó deep ni, ẹ máa rí pé gbogbo ibi tómi yẹn ti gbẹ, ó ti di ilẹ̀. For example, tẹ́ bá lọ sí area Turkey, omi kan wà tí wọ́n ń pè ní River Euphrates. River Euphrates is the one of the oldest river tọ́lọ́run dá sórí èdè ayé.
Tẹ́ bá wò ní Book of Genesis, nígbà tó náà dáyé, River Euphrates wà ní ara omi mẹ́rin, orísun mẹ́rin, omi mẹ́rin tí ó wà lórí èrè ayé. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ pé nígbà tó bá yá, nígbà ìkẹyìn, River Euphrates máa gbẹ. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn, River Euphrates máa gbẹ. Ẹ jẹ́ ká lọ wo bí tí River Euphrates wà lọ́jọ́ tóní. Ẹ máa rí pé River Euphrates ti di ilẹ̀, ó di ilẹ̀ pẹ̀pẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe paláṣẹ pé kí ilẹ̀ kó ti inú omi jáde. Ibẹ̀ ilẹ̀ ti máa rí pé gbogbo nǹkan tó wà nínú ìwé mímọ́, òótọ́ ni. River Euphrates ní ìsìn, ó ti di ilẹ̀ pẹ̀pẹ̀, ibi tó yẹ pé one of the oldest river tó wà láyé, tó yẹ pé ó deep. Originally container níṣẹ́ mo pé ibikíbi tí omi bá wà, container níbẹ̀ máa jẹ́. Ó mì pé ibi tó contain omi, ó mì pé ó máa deep lọ sínú ibi tí àwọn ẹja, àwọn ẹranko inú omi tó ti máa ṣeré, tó ti máa jẹ, tó ti máa mu. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, River Euphrates ní area Turkey, ó ti di ilẹ̀ pẹ̀pẹ̀. Ọlọ́run sọ pé kí ilẹ̀ kó tinú omi jáde, jẹ́ kí ilẹ̀ kó tinú omi jáde. Ṣé ẹni tó bá gbọ́ yẹn ní ìsìn, tó dẹ̀ rí example yẹn, ṣó máa sọ pé irọ́ ni ìwé mímọ́ pa? Kí n lọ sígbà tí Ọlọ́run gbé ìtàn ayé tó gbé fún bàbá wa Mósè. Ọlọ́run pé Mósè, Ọlọ́run pé ó máa bọ̀ lórí òkè. Ọlọ́run wá dá Mósè, ó dá jókòó fún 40 days. Kí ni Mósè ṣe pẹ̀lú Ọlọ́run? Nǹkan tí Mósè ṣe pẹ̀lú Ọlọ́run ni pé Ọlọ́run sọ pé màá sọ fún ẹ ìtàn bí mo ṣe dá ayé láti bẹ̀rẹ̀, láti Genesis. Màá sọ nǹkan tí ó ti ṣẹlẹ̀, màá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, màá tún sọ nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà ìkẹyìn fún ẹ. Nǹkan tí Moses lọ ṣe ní orí òkè gangan nìyẹn. Ẹni tó bá ráàyè, kó lọ ka Book of Jubilee. Book of Jubilee is part of the Bible tó yẹ pé wọ́n fi kún wọ́n àwọn òyìnbó yọkù nu ìwé àwọn òyìnbó yọkù ẹ̀, àwọn òyìnbó ló yọkù. Another book, Book of Jasher, is part of Bible náà. Testament of Adam, Testament of Adam, Testament of Jacob, Testament of the 12 tribe of Israel. Gbogbo ìwé yẹn ní ló wà. Gbogbo ìwé yẹn part of the Bible ni. Ṣùgbọ́n àwọn amúnisìn ò fi kíní yẹn sí wọn, ò kó ìwé yẹn pọ̀ mọ́ ìwé mímọ́. Kí ló dé? Tẹ́ bá ka àwọn ìwé yẹn, ibẹ̀ ni àṣírí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí wà. Àṣírí bí wọ́n ṣe kó wa lẹ́rú, ó wà níbẹ̀. Tẹ́ bá lọ ka Book of Maccabees, ìyẹn wà nínú Book of Apocrypha. Book of Apocrypha yẹn originally is part of the Bible. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn Protestant ní Europe, àwọn Europeans, Europe Protestant, wọ́n wá mú, wọ́n sọ pé kí wọ́n yọ ìwé Book of Maccabees yẹn, kí wọ́n yọ kúrò lára Bible. Ṣé ẹ rí Book of Maccabees, ẹni tó bá ti kà á, ó máa rí ìtàn àwa ọmọ Yorùbá ń bẹ̀, bí wọ́n ṣe kó wa lẹ́rú, gbogbo bí wọ́n ṣe brainwash wa, gbogbo bí wọ́n ṣe re-indoctrinate wa, gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣe fún wa ń bẹ̀, gbogbo ẹ̀ ló wà nínú Book of Maccabees. Ṣùgbọ́n kí ni àwọn Protestant ní Europe ṣe? Wọ́n sọ pé kí wọ́n yọ àwọn ìwé yẹn kúrò ní book of kí wọ́n yọ ìwé yẹn kúrò ní Bible. Sọ pé ní ìsìn tí ìwé yẹn bá ti kúrò ní Bible, ẹ̀yin tẹ́ ẹ ní ìtàn, ẹ̀ ní mọ ọmọ ẹni tẹ́ jẹ́ mọ́, nítorí pé ìtàn yín gangan ní Book of Maccabees. Bí àwọn Greek, báwọn Greek ṣe wá kó wa lẹ́rú, báwọn Medo-Persia ṣe kó wa lẹ́rú, bí àwọn orílẹ̀-èdè àjòjì ṣe kó wa lẹ́rú. Ṣùgbọ́n kí ni àwọn amúnisìn wá ṣe? Nítorí pé àwọn ló wá ń di gbogbo ìbàjẹ́ yẹn, wọ́n wá yọ gbogbo ìtàn yẹn kúrò nínú, wọ́n fi ìtàn yẹn, wọ́n fi kún Bible.
Nígbà tí Moses gun orí òkè lọ bọ́lọ́hun, Ọlọ́run sọ fún Moses, ó sọ pé jókòó. Ọlọ́run pé mo fẹ́ sọ fún ẹ bí mo ṣe dá ayé láti bẹ̀rẹ̀ àti ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn lọ́wọ́lọ́wọ́. Màá tún sọ fún ẹ ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ọlọ́run wá sọ fún Moses pé ṣé o rí àwọn ìwé kan? Eléyìí ni wàá publish, àwọn ìwé òní wàá fi fún àwọn èèyàn kan lè kà á. Ọgbẹ́ ṣùgbọ́n àwọn ìwé kan, ìgbà ìkẹyìn ló wà fún. Ọlọ́run sọ fún Moses pé o má tí ì publish àwọn eléyìí, àwọn ìwé eléyìí kó pamọ́ náà, nítorí pé àsìkò ẹ̀ ò tí ì tó. So nígbà tí Moses tó wà lórí òkè fún 40 days, nígbà tó máa padà, ìwé tí Moses gbé wá sílẹ̀ ni wọ́n ń pè ní commandment, law, statutes. Kì í ṣe pé òfin 10 lásán ni Moses kan gbà lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ bá gbọ́, ẹ máa rí pé ìwé mọ́ sọ pé Moses gba commandment, ó dẹ̀ gba kíni? Ó dẹ̀ gba law and statutes of God. Law and statutes ni ó contain gbogbo bá a ṣe máa gbé, òun ni wọ́n pè ní bá a ṣe máa gbé ìgbésí ayé àti àwọn history ohun tó ti ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ ayé, bí Ọlọ́run ṣe dá ayé títí dé ìgbà Moses àti ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn bàbá bàbá wa ní ọjọ́ iwájú. Ọlọ́run sọ fún Moses pé, Mose, ọgbẹ́ sórí àwọn èèyàn ẹ, wọ́n máa wà lóko ẹrú. Ọ pé nígbà tó ń bá wà lóko ẹrú yẹn, gbogbo ìtàn yìí ni wọ́n máa gbàgbé, wọn ní mọ̀ nípa gbogbo ìtàn yìí mọ́, nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wọn lẹ́rú, wọ́n máa lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí fún wọn, wọn ò ní yẹ kí wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́. Ẹ Ọlọ́run sọ fún exactly nǹkan tó Ọlọ́run sọ fún Moses ni o. Gbogbo wọn tí mo ń sọ yìí, ó wà ní Book of Jubilee. Ẹni tó bá ráàyè, kó lọ ka Book of Jubilee, kó lọ sí, èèyàn lè lọ sí Google search, kó type Book of Jubilee, àbí kí even èèyàn lè lọ sí YouTube, kó type Book of Jubilee síbẹ̀. Èèyàn lè gbọ́ ní audio, èèyàn dẹ̀ lè kà á ní Google search Book of Jubilee. Book of Jubilee ó contain full details àwọn òfin tí Ọlọ́run fi fún wa àti àwọn ìtàn wa láti bẹ̀rẹ̀ ayé full. Ẹ̀ ó contain full details. Ọlọ́run sọ fún Moses pé bí mo ṣe dá Ádámù ní, mo ṣe dá Éfà títí dé Abraham tó fi dé orí Moses. Ọlọ́run wá sọ pé eléyìí ní nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn yẹn, àwọn yẹn máa wà lóko ẹrú. Ọlọ́run pé nígbà tó ń bá wà lóko ẹrú yẹn, àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wọn lẹ́rú, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa lọ gbọ́ àlùmọ̀kọ́ fún wọn débi pé àwọn èèyàn ò ní mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́, wọn ò ní mọ ìran tí wọ́n jẹ́ mọ́. Ìdí rẹ̀ tó yẹ pé ìwé mọ́ fi ń pè wá ní the lost sheep of Israel. Jésù sọ wípé títorí àwọn èèyàn ohun tó ti sọnù ló ń ṣe wá sórílẹ̀ ayé láti wá ṣe kíni? Láti wá kú fún ẹ̀ṣẹ̀ wọn, láti wá tú wọn sílẹ̀ lóko ẹrú. Àwọn ni wọ́n ń pè ní the lost sheep of the tribe of Israel. Gẹ́gẹ́ bọ́lá ṣe sọ fún Moses, Ọlọ́run sọ fún Moses pé àwọn èèyàn máa gbàgbé ń para wọn, wọn ní mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́, wọn ní mọ̀ pé àwọn gangan ni ọmọ àyànfẹ́. Àwọn orílẹ̀-èdè àjòjì, wọn máa lọ ọgbọ́n àlùmọ̀kọ́ yìí fún wọn, wọn ní mọ ọmọ ẹni tí wọ́n máa gbàgbé ń para wọn, wọn ní mọ̀ pé àwọn gangan ni ọmọ májẹ̀mú. Àwa tá a bá ní time, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sí Book of Psalm 83. Àwọn orílẹ̀-èdè tó parapọ̀ tó ń ṣiṣẹ́ burúkú yẹn wà ń bẹ̀, tó ń ṣiṣẹ́ burúkú yẹn, tó yẹ pé nígbà tó ń kó wa lẹ́rú, wọ́n ṣe meeting pé ṣé ẹ rí àwọn ọmọ májẹ̀mú yìí, ọmọ àyànfẹ́ yìí, ẹ jẹ́ ká lo ọgbọ́n kan fún wọn, ẹ jẹ́ ká make sure wípé wọn ò mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́, ẹ jẹ́ ká make sure pé wọn ò mọ̀ pé àwọn ni ọmọ májẹ̀mú. Book of Psalm 83, ó list gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn, àwọn olóṣìṣẹ́ yẹn.
Ó list ní tá bá lọ sí Book of Psalm 83, tá bá kà láti verse 5, ó pé the tabernacles of Edom and Ishmaelite. Àwọn wo ni Edomite? Àwọn Edomite ni àwọn amúnisìn tó kó wa lẹ́rú. Àwọn wo ni Ishmaelite? Àwọn Ishmaelite ni àwọn Arabu tó, àwọn Arabu náà, àwọn náà tó kó wa lẹ́rú, àwọn náà tó gbé ẹ̀sìn fún wa. Ṣé gbogbo àwọn méjèèjì tí mo dárúkọ yìí, Edomite, àwọn ni ìran òyìnbó, àwọn Ishmaelite ni àwọn ìran Arabu, àti àwọn ìran Chinese náà wà bẹ́ẹ̀, Moabite, Ammonite, àwọn Philistines náà wà bẹ́ẹ̀, àwọn Syria náà wà bẹ́ẹ̀. So Book of Psalm 83 list gbogbo àwọn tó ṣiṣẹ́ burúkú yẹn. Ìwé mọ̀ pé wọ́n parapọ̀, wọ́n parapọ̀, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n sọ wọ́n wá lu ọgbọ́n àlùmọ̀kọ́yọ́, ọgbọ́n burúkú fún àwọn ọmọ àyànfẹ́ wípé ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé ọmọ ẹni tí wọ́n jẹ́, kó má mọ̀ pé àwọn ni ọmọ májẹ̀mú mọ́. Nítorí pé ìjà tó ń lọ lórílẹ̀‐èdè ayé, ìjà ìmọ́lẹ̀ àti òkùnkùn ni. Àwọn wo ni ọmọ ìmọ́lẹ̀? Àwọn ni ìwé mọ́ sọ pé Ọlọ́run bá ní májẹ̀mú. Àwọn ìran tí ìran Abrahamu, àwọn ọmọ tí Abrahamu bí, ọmọ ẹni tí Ọlọ́run yàn láti ara Abraham. Ìdílé tí ìwé mọ́ ìwé ìdílé tó yẹ pé ìwé mọ́ máa fi sọ wípé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Nǹkan tí ìwé mọ́ ń tọ́ka sí ni àwọn ìran tí í ṣe ìran májẹ̀mú. Ẹ máa rí pé ìwé mọ́ specify àwọn tí Ọlọ́run choose gangan: Abraham, Isaac and Jacob. Meanwhile, Ishmaeli, Abraham náà ló bí Ishmael, ṣùgbọ́n Ọlọ́run ò yan Ishmael, Ọlọ́run yan Isaac. Isaac wá bí, ó bí ọmọ méjì, Esau àti Jacob. Ọlọ́run yan Esau, Ọlọ́run yan Jacob. Ìdílé tí ìwé mọ́ máa fi sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacob. Jacob ló wá bí àwọn ẹ̀yà 12 Israẹli tí àwa ọmọ Yorùbá à ń ṣe ẹ̀yà ládéládé, ẹ̀yà Judah, Yehuda, Yorùbá is the same thing. Àwọn òyìnbó ṣe nǹkan kan gbà tí nígbà Samuel Ajayi Crowther, orúkọ tí Yorùbá ń jẹ́ gangan ti wà kí wọ́n tó lo Samuel Ajayi Crowther láti túmọ̀ orúkọ yẹn sí Yorùbá. Nínú orúkọ kan ní Samuel Ajayi Crowther ó ti túmọ̀ orúkọ wa sí Yorùbá. Ṣùgbọ́n nǹkan tí wọ́n lo Samuel Ajayi Crowther fún is actually láti fi ṣiṣẹ́ burúkú fún wa. Tí wọ́n bá fi orúkọ yẹn sílẹ̀ sí original orúkọ, ẹ máa mọ ìtàn yín nínú ìwé mímọ́. Ẹ máa sọ pé àwa lọmọ Judah, ọmọ Yehuda. Ancient orúkọ tó máa ń pe Yorùbá, Judah. Àwọn òyìnbó ń pè Judah, òun làwọn òyìnbó translate sí Judah. Àwọn French máa pè ní Judah náà. Àwọn Portuguese máa sọ pé Wida. Nínú Yehuda òní Samuel Ajayi Crowther ti túmọ̀ sí Yorùbá. Yehuda jẹ́ orúkọ tó yẹ pé it's international, tó yẹ pé tí wọ́n bá ti sọ fún èèyàn báyìí pé ṣé wọ́n pé ìran Yehuda ni ẹ́, automatically ó ti mọ̀ pé ìran Israeli ni ẹ́. Ní ìsìn, kí ni wọ́n wá ṣe? Kí ni wọ́n lo Samuel Ajayi Crowther fún? Kó túmọ̀ orúkọ yẹn kúò ní original orúkọ gan tó ń jẹ́, kó sọ di Yorùbá. Ṣùgbọ́n in any way, kò sí bó ṣe wù kó translate ẹ̀ náà, Yehuda Yorùbá, ẹ gbọ́, Yehuda Yorùbá is the same thing. Àwa ni ìran ládéládé. Ọlọ́run sọ fún Moses pé àwọn èèyàn wọ́n máa gbàgbé ọmọ ẹni tí wọ́n jẹ́, wọn ò ní mọ̀ pé àwọn ni ọmọ májẹ̀mú mọ́. Ṣùgbọ́n Jésù, ìwé mọ́ sọ pé nígbà tásìkò bá tó, Ọlọ́run máa ṣí wa lójú. Ìdílé tí Jésù fi sọ pé you will know the truth and And the truth shall set you free. Jésù sọ pé àsìkò máa wá, ẹ máa mọ òótọ́, ẹ máa mọ ọmọ ẹni tí ẹ jẹ́. Ẹ̀hẹ́, ìgbà yẹn gangan, ìgbà yẹn ni ìtúsílẹ̀ yín, ìgbà yẹn ni ìtúsílẹ̀ yín bẹ̀rẹ̀. Ìgbà yẹn gangan ni Ọlọ́run máa gbé ìjọba ayé fún yín. Nǹkan tí Jésù sọ gangan nìyẹn. Jésù sọ pé nígbà tásìkò bá ti tó, ẹ máa mọ ọmọ ẹni tí ẹ jẹ́. Nígbà tí ẹ bá mọ ọmọ ẹni tí ẹ jẹ́ yẹn, ìgbà yẹn gangan ni ìtúsílẹ̀ yín, ìgbà yẹn gangan ni Ọlọ́run máa, ìgbà yẹn gangan ni ìjọba tí yín bẹ̀rẹ̀. Nítorí pé Ọlọ́run sọ fún Abraham wípé àwọn ọmọ ẹ̀ ló máa jọba lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún Abraham pé ṣùgbọ́n àwọn ọmọ yìí, wọ́n máa wà lóko ẹrú fún ìgbà díẹ̀. Ọlọ́run sọ pé nígbà tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá ti parí oko ẹrú yẹn, ìgbà yẹn gangan ni òun máa gbé ìjọba ayé fún wọn, ló máa tú wọn sílẹ̀. Òun máa tú wọn sílẹ̀. Báwo ni Ọlọ́run ṣe fẹ́ tú wọn sílẹ̀? Ọlọ́run kò máa tú wọn sílẹ̀ lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó jọba lórí wọn, lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó kó wọn lẹ́rú, lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó ń jẹ àǹfààní gbogbo èso ilẹ̀ wọn. Ọlọ́run kò máa tú wọn sílẹ̀. Tá a bá lọ sí Book of Genesis chapter 49, nígbà tí bàbá wa tó bí ẹ̀yà 12, tó jẹ́ pé àwa ọmọ Yorùbá a jẹ́ ẹ̀yà Júdà, ẹ̀yà Yehuda, ẹ̀yà Yorùbá. Nígbà tí bàbá wa tó fẹ́ fi ayé sílẹ̀, ó pe àwọn ọmọ, ó pe ẹ̀yà 12 yẹn, ó pe wọ́n jọ, ó sọ pé jẹ́ kí n sọ fún yín, ó pé nígbà ìkẹyìn, the same thing pé gbogbo ìtàn tí mo ń sọ yìí, láti bọ́lọ̀ ṣe pé Moses, tó sọ fún Moses pé nígbà tó àsìkò kan máa wá tó yẹ pé àwọn èyí àwọn ọmọ Israẹli wọn máa gbàgbé ọmọ ẹni tí wọ́n jẹ́, wọn ò ní mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́. The same thing náà gbà tó di ìgbà before then, bàbá wa Jacob ó ti pe àwọn ẹ̀yà 12, ó ti sọ fún wọn pé ṣẹ́ni nígbà ìkẹyìn ẹ máa sọnù, ẹ ní mọ́ra yín mọ́. Ṣùgbọ́n nígbà ìkẹyìn, ó sọ pé àwọn àmì tẹ máa rí ni tẹ fi máa mọ́ra yín, bẹ́ẹ̀ ṣe máa mọ ẹ̀yà kọ̀ọ̀kan ni. Ọlọ́run ó sọ, bàbá sọ pé ẹ̀yà Yorùbá, ẹ̀yà Yehuda, wọ́n máa jẹ́ ẹ̀yà lọ́balọ́ba, ẹ̀yà lọ́balọ́ba. The scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet. Bàbá wa Jacob ńgbà tó fẹ́ fàyè sílẹ̀, ó pé báyìí lẹ ṣe máa mọ ẹ̀yà Yorùbá, ẹ̀yà Yehuda, ẹ̀yà Judah. Ó pé wọ́n máa jẹ́ ẹ̀yà lọ́balọ́ba. Ìyẹn ni ó sọ, ìyẹn ló fi sọ pé the scepter shall not depart from Judah. Ó mì pé àwọn lọ́balọ́ba wọ́n máa wà ní orílẹ̀-èdè Yorùbá. Ara bẹ́ẹ̀ ṣe máa mọ ìran Judah nìyẹn, báwọn lọ́balọ́ba ni wọ́n máa jẹ́, nítorí pé àwọn ni Ọlọ́run fún ní ẹ̀bùn láti jọba lórílẹ̀-èdè ayé. Nínú wa ni Jésù, nínú wa ni King David ti jáde, nínú wa ni ẹ̀hún King Solomon, nínú wa ni Jésù Kristi ti jáde. Ìdílé tí wọ́n fi máa ń pe Jésù Kristi ní ọmọ Dáfídì, ọmọ Dáfídì, nítorí pé ìdílé ọba ni, ẹ̀yà ọba ni wá. So Ọlọ́run sọ fún Moses pé eléyìí nìkan tó máa ṣẹlẹ̀ sáwọn èèyàn, wọ́n máa wà lóko ẹrú. Ṣùgbọ́n gbà tó bá yá, Ọlọ́run kò máa tú wọn sílẹ̀ lóko ẹrú. A máa mọ ọmọ ẹni tí a jẹ́. Ìgbà yẹn gangan ni ìjọba tí wá ti, ìgbà yẹn gangan ni ìjọba wa bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n tí a bá mọ ọmọ ẹni tí a jẹ́, ìjọba wa ò tí bẹ̀rẹ̀. Nítorí pé ìwé mọ́ dàbí ẹ̀hún, ó dàbí code. Code yẹn, téèyàn bá tí mọ code yẹn, èèyàn ò tí lè ṣílẹ̀kùn ibi ilé tó fẹ́ wọ̀ yẹn. Ọjọ́ tẹ́ bá ti mọ code kí wọ́n lọ pé code, kí wọ́n lọ pé èèyàn nídìí code kan láti ṣílẹ̀kùn láti wọlé. Téèyàn ò bá ní code yẹn láti wọ ilé yẹn, láti ṣílẹ̀kùn yẹn, ẹ tí ì lè wọlé yẹn. Ṣùgbọ́n ọjọ́ tẹ́ bá ti ní code ní ìsìn pé ah, ilẹ̀kùn yìí, ah, mo ti ní code bá fi ṣí, ibẹ̀ ni ẹ máa mọ ọmọ ẹni tí ẹ jẹ́. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé àṣé ẹ̀yin ni ọmọ májẹ̀mú. Ìdí tí àwọn orílẹ̀-èdè àjòjì fi kó yín lẹ́rú, ẹ máa mọ gbogbo ìdí yẹn.
Nítorí pé kí ni? Ìjà òkùnkùn àti ìmọ́lẹ̀ ni. Àwọn ọmọ ìmọ́lẹ̀, àwọn ọmọ òkùnkùn ń gbógun ti àwọn ọmọ ìmọ́lẹ̀. Àwọn ọmọ òkùnkùn ò fẹ́ kí ọmọ ìmọ́lẹ̀ jọba. So ọ̀nà wo ni wọ́n fi attack àwọn ọmọ ìmọ́lẹ̀? Ó ní pé wọ́n kó wọn lẹ́rú. Nígbà tí wọ́n kó wọn lẹ́rú, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n wá ṣe kí ni? Wọ́n mú gbogbo ìtàn wọn, wọ́n dè mọ́lẹ̀. Tẹ́ ẹ bá lọ sí gbogbo European country lọ́jọ́ tòní, ẹ máa rí gbogbo ìtàn tí wọ́n fi pamọ́ nípa pé àwa ni ọmọ àyànfẹ́, ọmọ májẹ̀mú Ọlọ́run, ọmọ Israeli gangan. Ó wà ní London, ó wà ní France, ó wà ní Germany, ó wà ní Vatican City, ó wà ní gbogbo gbogbo orílẹ̀-èdè tó yẹ pé àwọn ló gbógun tiwa. Gbogbo orílẹ̀-èdè yẹn, gbogbo ìtàn wa wà. So kí la ń sọ ní ìsìn pé the best thing tó lè ṣẹlẹ̀ ní ìsìn ni pé, àti the best thing tó ṣẹlẹ̀ ní ìsìn pé wọ́n ti reintroduce the history subject sí school ní ìsìn. History subject yìí, báwo ni a ṣe máa máa ṣe, báwo ni wọ́n ṣe máa máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́? Kì í ṣe history tí àwọn àjòjì kọ́ fún wa la máa kọ́ nísìn. Kì í ṣe history tí wọ́n kọ́ fún wa. A máa padà lọ sí bí Ọlọ́run ṣe dá ayé gangan láti Adam. A máa bẹ̀rẹ̀ sí trace every generation. Ibẹ̀ lẹ ti máa rí àṣírí ohun gbogbo tó wà nílẹ̀, nítorí pé ọba òkè tó dá ohun gbogbo, ìwé mọ́ sọ pé ọba òkè kì í ṣe author of confusion. Ẹni tó bá ráyè, kó lọ sí book of Genesis chapter 10, kó bẹ̀rẹ̀ sí ní kà láti verse 1. Ó máa rí gbogbo orílẹ̀-èdè ayé tọ́lọ́run dá. Ọlọ́run list, wọ́n list gbogbo ẹ̀. Nígbà tí Ọlọ́run fi omi payé rẹ́, Ọlọ́run dá Noah, ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀ mẹ́ta àti ìyàwó àwọn ọmọ mẹ́ta yẹn, ó dá wọn sí. Àwọn ọmọ mẹ́ta yẹn ní ìsìn, wọn wá bí ọmọ. Àwọn ọmọ mẹ́ta yẹn, orúkọ wọn jẹ́ Ham, Shem and Japheth. Ọlọ́run wá pín orílẹ̀-èdè ayé láàrin àwọn ọmọ mẹ́ta yìí. Àwọn kan wà ní Upper Africa, àwọn yẹn ní ìran Ham. Ọlọ́run fún Ham ní Upper Africa. Ọlọ́run fún Shem ní Middle East. Ọlọ́run wá fún Japheth ní East, the eastern part, àwọn Chinese, Japanese, India, gbogbo wọn yẹn, àwọn yẹn ní ìran ẹ̀hún, wọ́n súnmọ́ ìran Japheth. Ṣe rí i pé Ọlọ́run pín orílẹ̀-èdè ayé? Arábí tá a ti máa mọ ìtàn ìwé mímọ́ nì. Ṣe rí i pé ẹ̀hún ọ̀nà mẹ́ta mo dárúkọ ní ìsìn? Mo dárúkọ South, ibẹ̀ ní Africa, Africa ní southern part of the world. Middle East, ibẹ̀ ní ilẹ̀ Israeli, gbogbo Middle East, Syria, Damascus, Jordan, gbogbo Middle East, Iran, Iraq. Now the eastern part làwọn ìran Japheth wà. Now ó wá kù ibì kan nísìnyí, the west. West yẹn ní America lọ́jọ́ tòní. Ó ní the last country tó dé sórílẹ̀-èdè ayé tó yẹ pé àwọn òyìnbó wọ́n lọ invade àwọn indigenous people tó wà ní America àti South America, tó yẹ pé ní ìsìn ibẹ̀ náà ti di ibi tí àwọn èèyàn wà. Originally, nígbà tí Ọlọ́run pín ayé, gbogbo area South America, South America, ibẹ̀ wà empty. Area Nigeria, West Africa náà wà, West Africa, South Africa, East Africa, ibẹ̀ yẹn náà wà empty. Ibi North Africa nìkan ni àwọn ìran Ham, àwọn ìran Ethiopia, Somali, Sudan, Libya, area North Africa nìkan ni wọ́n inhabit. Gbogbo area West Africa wà, kò sí èèyàn bẹ́ẹ̀ rárá. Area West Africa kò, South Africa kò sí èèyàn bẹ́ẹ̀ rárá. Area East Africa kò sí èèyàn bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n nígbà tó wá débì kan tó yẹ pé Àwọn ìran àjòjì wá invade wa lórílẹ̀‐èdè Israeli. Ìgbà yẹn ni àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Igbo, àwa ọmọ Israeli gangan, a migrate wá sí West Africa. Nítorí pé kí ni? Kò sí èèyàn bẹ̀ tẹ́lẹ̀. A migrate wá sí South Africa, kò sí èèyàn bẹ̀ mẹ́rin náà tẹ́lẹ̀. A migrate lọ sí East Africa, kò sí èèyàn bẹ̀ náà tẹ́lẹ̀. Ìgbà yẹn ni a ṣẹ̀ṣẹ̀ tẹ gbogbo West Africa, South Africa, East Africa tá a tẹ̀ dúró. The same thing, South America náà, àwọn èèyàn wa náà ló wà ń bẹ̀. Àwọn indigenous people of South America àti àwọn indigenous people of America àti South America, àwọn èèyàn wa náà ni wọ́n. Àwọn èèyàn wa tó yẹ kí wọ́n ti mix, àwọn òyìnbó ti mix mọ́ wọn. Nítorí pé kí ni? Wọ́n lọ kó ogun ja àwọn indigenous people, àwọn Spanish, àwọn French, àwọn British. Wọ́n lọ kó ogun ja àwọn indigenous people of America àti South America. Wọ́n wá ṣe àwọn iṣẹ́ burúkú kan bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn obìnrin wọn sùn. Tẹ́ bá wo South America lọ́jọ́ tóní, ẹ rí i pé wọ́n ń ṣe òyìnbó, ṣùgbọ́n kí ni wọ́n ní? Colour òyìnbó. Reason tó fi ní colour òyìnbó ni pé iṣẹ́ burúkú tẹ́ àwọn Europeans ṣe nìyẹn. Ẹ máa tẹ́ bá gbọ́ èdè tí wọ́n ń sọ bẹ̀, ẹ máa rí i pé wọ́n ń sọ Spanish, wọ́n ń sọ Portuguese. Àwọn tó ṣiṣẹ́, the same people tó wá sí Africa, àwọn Portuguese, àwọn French, àwọn òyìnbó, the same people tó wá sí Africa wá ṣiṣẹ́ burúkú lọ́dọ̀ wa, àwọn náà ló lọ sí South America, àwọn náà ló lọ sí America tí wọ́n lọ ṣe iṣẹ́ burúkú ńbẹ̀. Ṣùgbọ́n àwọn tí South America ní ìsìn, àwọn tí America àti South America, kí ni wọ́n wá ṣe fáwọn bẹ̀ yẹn? Wọ́n ṣiṣẹ́ burúkú, wọ́n bá àwọn obìnrin wọn sùn lọ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́ kí pé wọ́n sọ gbogbo bẹ́ẹ̀ di almost white nation. Bẹ̀tẹ̀ báyìí rí àwọn yẹn, ẹ máa rí pé wọ́n ń ṣe funfun, wọ́n yìí ní melanin, wọ́n ní melanin lára, wọ́n ní pigment, nítorí pé kí ni? Gene wọn strong. Ṣùgbọ́n gbogbo àwọn indigenous people ní America àti South America, the same bàbá kan náà ló bí wa, Jacob. Bàbá wa Jacob, òun náà ló bí gbogbo wa. Jacob ló bí gbogbo wa. So iṣẹ́ tí àwọn amúnisìn ṣe, ìbàjẹ́ tí wọ́n ṣe kì í ṣe ìbàjẹ́ kékeré. Wọ́n ṣe ìbàjẹ́ débi pé wọ́n ṣe débi pé gbogbo ìwé tá ń kà, gbogbo ìwé tí àwọn bàbá wa ti kọ sílẹ̀, wọ́n wipe gbogbo ẹ̀ out. Number one, àwa la ní ìmọ̀ jù lórí èdè ayé. Àwa gangan ní Ọlọ́run gbé ìmọ̀ fún. Tẹ́ bá rí Ọlọ́run pé Moses, ó pe Moses lọ sórí òkè. Before then, Ọlọ́run ti ń bá Abraham lò débi pé Ọlọ́run kọ́ Abraham ní bóun ṣe dá ayé. Gbogbo ìmọ̀ tó wà ẹ́, òun ni Ọlọ́run fún Abraham. Ọlọ́run kọ́ Abraham, Abraham gbé fún Isaac, Isaac gbé fún Jacob. Jacob ló wá bí ẹ̀yà 12. Nínú ẹ̀yà 12 yẹn, àwa náà, àwa láwà lóko ẹrú Egypt tí Ọlọ́run fi pe Moses. Tọ́lọ́run wá fún, Ọlọ́run tún gbé gbogbo ìmọ̀ bóun ṣe dáyé, bóun ṣe ṣe everything, ó tún gbé fún Moses. Nínú wa náà tún ní King Solomon. Ọlọ́run mú gbogbo ìmọ̀, ó gbé fún Solomon, pé ìwé wọn pé kò sí ẹ̀dá alààyè tá a bí nínú obìnrin títí di èní tó ní ìmọ̀ tí Solomon ní lẹ́yìn Jésù Kristi, nítorí pé Jésù Kristi fún rẹ̀, òun ni Jésù Kristi fún rẹ̀ ní òun ni ọmọ Ọlọ́run tó yẹ kó ṣẹ̀dá wa. Jésù Kristi, Ọlọ́run báyìí ni Ọlọ́run ṣe dá ayé. Nígbà tí Ọlọ́run, the first thing tọ́lọ́run kọ́kọ́ dá, òun ni ọmọ tó ti ara ẹ̀ jáde. Ọlọ́run ò ń bímọ bí èèyàn tiẹ̀. Àṣẹ tọ́lọ́run bá ti pa ló ń di èèyàn, tọ́lọ́run bá ti pàṣẹ. Jésù, ìwọ máa pé ọ̀rọ̀ Ọlọ́run ni Jésù Kristi jẹ́. Ó mì pé nígbà tí Ọlọ́run pàṣẹ, tó pàṣẹ Jésù Kristi, Jésù Kristi, the first creation of God, òun ni Jésù Kristi. Ní ìsìn, gẹ́gẹ́ bí àwa Yorùbá ṣe mọ̀, bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣe láyé. Bàbá ò lè máa ṣiṣẹ́ kí ọmọ jókòó. Ọlọ́run wá ṣe kí ni? Ọlọ́run gbé iṣẹ́ lé Jésù Kristi lọ́wọ́. Ọlọ́run sọ fún Jésù Kristi ní ìsìn, ìwọ ni kó máa dá ohun gbogbo. Èmi ti dá ẹ, o lè o kàn lè bó o lè máa wò mí kí n máa ṣiṣẹ́ kí wọ́n má ṣiṣẹ́. Ibẹ̀ ni Jésù ti bẹ̀rẹ̀ sí í dá ohun gbogbo. Ìdí rẹ̀ tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ni Jésù Kristi, ọ̀rọ̀ tó pa láṣẹ. Bí bọ́lá ń ṣe bímọ tiẹ̀ nìyẹn. Ọlọ́run ò bímọ bígbà tí ọkùnrin àtobìnrin wọ́n parapọ̀ ní Ọlọ́run ṣe. Ẹ̀mí ni Ọlọ́run. Ọlọ́run wà rí bẹ̀tẹ̀ ẹ̀mí náà tún ni. Ọlọ́run sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ yẹn ní Jésù Kristi. Ọ̀rọ̀ yẹn ní ìsìn ó wá bẹ̀rẹ̀ sí, ó wá bẹ̀rẹ̀, ọ̀rọ̀ yẹn ní iṣẹ́, ọ̀rọ̀ yẹn ló bẹ̀rẹ̀ sí dá ohun gbogbo. Ó ní Jésù Kristi. Nítorí ẹ̀ wọ́n sọ pé Jésù Kristi ní ọ̀rọ̀ Ọlọ́run. So lẹ́yìn Jésù Kristi, Solomon ló tún ní mọ̀ jù ní gbogbo ayé. Solomon dẹ̀ ní ìran wo ni Solomon? Ìran ẹ̀yà Yorùbá, ẹ̀yà Judah ló ti jáde. Ṣe rí pé àwa la ní ìmọ̀ jù? Solomon, bàbá wa Dáfídì, ọmọ Yorùbá, òun ló kọ Book of Psalm. Bàbá wa Solomon ló kọ Songs of Solomon, òun ló kọ Book of Proverbs. Ṣé wá rí pé àwa gangan ní ìmọ̀ tó tọ́lọ̀ fi dilé ayé mú? Ṣùgbọ́n kí ni àwọn amúnisìn wá ṣe fún wa ní ìsìn láti má mọ̀, láti rí pé àmọ́, láti rí pé wọ́n rí pé àmọ́ ọmọ ẹni tí a jẹ́ mọ́, láti rí pé ẹ̀hún wọ́n mú wa gbàgbé gbogbo legacy wa, gbogbo legendary sí wa, láti rí pé wọ́n mú wa gbàgbé ẹ̀. Wọ́n wá ṣe kí ni? Wọ́n pa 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 débi pé àwọn ọmọ kéékèèké wọ́n á fi sílẹ̀ ní ìsìn. Àwọn ọmọ kéékèèké yẹn nínú wa, àwọn ni wọ́n á bẹ̀rẹ̀ sí í kọ́ ní ìmọ̀ òyìnbó, ìmọ̀ tiwọn. Ṣé tẹ bá ọ̀pọ̀ tí àwọn ọmọ Yorùbá tá bá ronú jinlẹ̀, tẹ bá wò pé àwọn èèyàn mélòó ni wọ́n pa débi pé àwọn èèyàn wa ò ní mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́? Ṣé mo pé tí ọmọ bá wà ní age of 15, tó bá dàgbà, ó máa mọ ọmọ ẹni tí ó jẹ́? Ṣùgbọ́n ẹ imagine pé wọ́n pa èèyàn débi pé àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kó ẹ̀kọ́ sí lórí, àwọn ọmọ kéékèèké ló kù níbi tí iṣẹ́ burúkú tó ń ṣe nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ mọṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹni tó bá fẹ́ mọṣẹ́ tí wọ́n ń ṣe, kó lọ sí Book of Habakkuk. Ẹ lọ sí Book of Habakkuk from chapter 1 to the last chapter, ẹ̀ka bó ṣe iṣẹ́ burúkú tó ń ṣe, bó ṣe terrible tó. Wọ́n pa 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 débi pé àwọn ọmọ tó kù, àwọn ọmọ tó máa kó ẹ̀kọ́ sí lórí, àwọn ló kù. Tí ọmọ bá pé 10 years, ó máa mọ. Tó bá dàgbà, ó yìí máa rántí ọmọ ẹni tó jẹ́. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n pa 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 débi pé àwọn ọmọ tó bá kù, wọn ò ní rántí ọmọ ẹni tí wọ́n jẹ́ láíláí. Ó máa jẹ́ àwọn ọmọ tán kàn, àwọn ọmọ tí wọ́n ṣí orí wọn tán kàn, wọ́n wá wọ́n ṣe kí ni? Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àwọn ọmọ 6 years, 7 years. Bí atrocity tó ń kàn bí bó ṣe le tó nìyẹn o. Wọ́n wá mú gbogbo ìwé, wọ́n wá lọ kó sí ìlú wọn. Wọ́n mú gbogbo àwọn idols, àwọn mobile idols, àwọn ère tá a ti ṣe sílẹ̀, gbogbo ẹ̀ tó yẹ kó máa jẹ́ kẹ́ ẹ rántí. Ṣé pé ẹni tó bá rí ère, ẹ máa béèrè pé àwọn tó ṣe ère yìí, ọgbọ́n wo ni wọ́n fi ṣe ère yìí? Ẹ máa sọ pé ọgbọ́n wo ni àwọn tó ṣe ère yìí? Èèyàn tó ṣe irú ère yìí, ó mì pé ẹni tí ní ọgbọ́n. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n make sure pé wọ́n kó gbogbo ère yẹn kó wájú yín débi pé ẹ ní rí ère tẹ́ ẹ ṣe kẹ́ ẹ sọ pé ẹ lọ́gbọ́n. Ẹ ní rí ère tẹ́ ẹ ṣe débi wọn sọ pé Àwa la máa ṣe, ẹ wo eré tá a ṣe, àwa la máa ṣe eré yìí, bá a ṣe gbọ́n tó nìyí. Nǹkan tó ń ṣe fún wa gangan nìyẹn. Wọ́n kó gbogbo eré, wọ́n kó gbogbo ìwé. Àwa ti ń ka ìwé tipẹ́. Tí ìbá ṣe pé a ti ń kàwé tipẹ́, ẹ béèrè pé báwo ni ọmọ Yorùbá ṣe mọ one ọ̀kan two èjì títí dé billions? Ṣé ó possible fún ẹni tí ò ní mọ̀ láti mọ one ọ̀kan two èjì títí dé billion? Kò possible. Ẹni tó mọ one ọ̀kan two èjì títí dé billion, ó mi pé ah ah, èèyàn yẹn tí ó ti advance. Ẹ àwa gangan ní ìmọ̀ tó jẹ́ pé ìmọ̀ tó gbélé ayé, tọ́nà ń gbé, tọ́nà ìmọ̀ ayé, àwa ni Ọlọ́run gbé fún. Ṣùgbọ́n kí ni ìjà tó wà nílẹ̀? Ìmọ́lẹ̀ àti èṣù. Ọlọ́run ti sọ, Ọlọ́run sọ pé ẹ̀hún ọmọ ìmọ́lẹ̀, èṣù máa gé ọmọ ìmọ́lẹ̀ jẹ lẹ́sẹ̀. Nígbà ìkẹyìn, ọmọ ìmọ́lẹ̀ máa tẹ orí ẹ̀ pa. Ìgbà ìkẹyìn la wà ní ìsìn. Ìjọba tí wàá ti bẹ̀rẹ̀. Ìdí rẹ̀ tó yẹ pé fi tí gbogbo orílẹ̀-èdè àwọn European country tó fi ń dàrú, nítorí pé Ọlọ́run sọ pé tí ìjọba wa bá ti dé, ìjọba tí wọ́n máa ṣe kí ni, ìjọba tí wọ́n máa lọ sílẹ̀. So ní ìsìn tó yẹ pé a ti introduce history sí school, ẹ má ẹ̀hún ara nǹkan tí wọ́n ṣe fún wa ní pé gbogbo ohun tí ó wà lẹ̀ nípa wa ni wọ́n kó kúrò lọ́nà. So ní ìsìn táwa náà bá máa kọ́ history, àwa náà máa gbogbo ìwé tó wà láyé nípa ìtàn, nípa ìtàn Saudi Arabia, nítorí pé ẹ wo àwọn Arabians, wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́. Tí àwọn ìran Arabu tán bá mọ ọmọ ẹni tí wọ́n jẹ́, báwo làwọn ọmọ Yorùbá ò ṣe mọ ọmọ ẹni tí a jẹ́? Ibi tó funny sí nìyẹn. Àwọn Arabu tó gbé Muslim wá, wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ nù, wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ nù ìwé mímọ́. Báwo ni àwọn ọmọ Yorùbá a ṣe mọ ọmọ ẹni tí a jẹ́? Ẹ̀rí sì tá a fi mọ̀ ni pé iṣẹ́ burúkú tí wọ́n ṣe, àti wípé àwa fúnra wa ò mọ̀ pé àwa ni ọmọ májẹ̀mú. Ẹ̀ irọ́ tán pa fún wa ní pé nǹkan tó ṣe fún wa ní pé iṣẹ́ àmọ́ pé ẹni tí ò máa mọ rẹ̀ ní ìsìn, tí ò mọ̀ pé òun ni ọmọ májẹ̀mú, kí ló máa ṣe? Òrìṣà ló máa sìn. Ẹ̀ ìdílé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fi ń sin òrìṣà. Kí ni wọ́n ṣe fún yín? Nígbà tí wọ́n kó gbogbo owó yẹn kún lẹ̀, wọ́n tún wá sọ fún yín pé àwọn làwọn gbé ìwé mímọ́ wá ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sọ pé òyìnbó ló gbé ìwé mímọ́ wá. Meanwhile, òyìnbó kọ́ ló gbé ìwé mímọ́ wá. Ìwé mímọ́ jẹ́ ìtàn tiwa. Ṣùgbọ́n torí pé ní ìsìn àwọn èèyàn wá ti rò bí òyìnbó ló gbé ìwé mímọ́ wá, àwọn èèyàn wá sọ pé àwọn ò ní sin Ọlọ́run torí pé òyìnbó ló gbé wá. Ṣe rí ìṣìnà tán gbé, ìṣìnà tán dà sọ́nà fún wa. Àwọn èèyàn wá sọ pé, ah, ṣe ìwé mọ́tẹ́ńkà, ṣe ìwé òyìnbó náà ló gbé. Irọ́ ni, kì í ṣe òyìnbó lónìí. Ẹ lọ wádìí ẹ̀, ara ìtàn, ara ibi tó yẹ ká ti, ara ibi tó ti yẹ ká wádìí ohun gbogbo fínífíní nìyẹn. Nǹkan tí wọ́n ṣe fún yín ni pé lẹ́yìn ìgbà tán kó wa lẹ́rú, ṣé wọn pé ọmọ májẹ̀mú ni wá? Ẹ̀hẹ́n, láti claim pé àwọn ni ọmọ májẹ̀mú nìsín, wọ́n gbọ́dọ̀ gba glory tí yín yẹn, wọ́n gbọ́dọ̀ claim ẹ̀. Báwo ni wọ́n yẹ claim ẹ̀? Ó ní pé àwa ni ọmọ Ọlọ́run o. Ṣé ẹ ní ìwé mímọ́ yìí, ìtàn tiwa ni o. Ẹ àwa la kó, àwa la gbé wá nìsín. Meanwhile, olè ni wọ́n ń jà. Gbígbà ó dàbí ìgbà tí wọ́n gba adé lórí ọba, kán lé ọba kó ń bẹ̀, kí ẹrú, ẹrú ni o, kẹrú á gbé adé sórí ara ẹ̀, kó wá jókòó sí ìtẹ́ ọba, kó pé nìsín òun ní ọba. Àwọn èèyàn tó ní tòótọ́ tí wọ́n bá mọ bó ṣe gba adé yẹn, òun ni wọ́n máa pè lọ́ba. Ẹ ìwé mímọ́ yẹn dúró gẹ́gẹ́ bí adé ní ìsìn, torí pé òun ní májẹ̀mú tọ́lọ́ ní pẹ̀lú àwọn ọmọ àyànfẹ́. Àwọn wá mú ìwé yẹn nígbà tí wọ́n ti pa wọn bàbá wa, ṣe àwọn èèyàn wá ṣe kú ṣe kó gbogbo history wa, wọ́n ti kó pamọ́. Àwọn wá sọ pé ẹ jẹ́ ká lọ ní ìsìn, á máa camouflage pé àwa ni ọmọ májẹ̀mú o, ẹ wá tẹríba fún wa o. Àwọn èèyàn wa ní ìsìn tí ò mọ̀ nípa ìtàn mọ́. Àwọn wá sọ pé ẹ òyìnbó ló gbé kínní wa, àwọn náà ní àwọn ò ní sí Ọlọ́run. Wọ́n fi Wọ́n sọ pé tìtorí pé wọ́n fi kó wa lẹ́rú. Wọ́n mọ̀ pé ibi tí wọ́n mọ̀ pé trick gangan tó wà ń bẹ̀ gangan ni pé bí wọ́n ṣe sọ pé àwọn gbé ìwé mú wá yẹn, òun gangan ni wọ́n fi kó wa lẹ́rú jù spiritually. Ìwé yẹn kì í ṣe tiwọn, ìtàn yẹn kì í ṣe tiwọn. Ṣé tí ẹ bá lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà nìsín, ẹ máa rí òyìnbó ń bẹ̀, ẹ máa rí pé òyìnbó ni indigenous people, àwọn dẹ̀ kọ́ ni indigenous people. Ṣé tẹ bá lọ sórílẹ̀-èdè Australia nísìn, ẹ máa rí pé àwọn ni indigenous people, wọn dẹ̀ ṣe indigenous people. Tẹ bá lọ sórílẹ̀-èdè South Africa, ẹ máa rí òyìnbó ń bẹ̀, ẹlòmíràn lọ pé àwọn ni indigenous people, wọ́n ń ṣe indigenous people. Kí ni wọ́n ṣe? Wọ́n claim glory. Wọ́n claim, bọ́n yẹn claim Bible, wọ́n claim glory gbogbo ìlú yẹn. Ọ̀nà wọn fi ṣe, wọ́n pa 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 ìwé mọ́ pé jẹ̀ wọ́n pẹ́ jẹ̀ ń ṣàn, wọ́n pé ojú ọ̀run, ojú ọ̀run di ẹ̀jẹ̀ nígbà tó gbogbo wa tí wọ́n ṣiṣẹ́ yìí, ojú ọ̀run níbi tí wọ́n pa èèyàn dé, ojú ọ̀run ó dàbí ẹ̀jẹ̀, ó reflect ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ pààyàn tó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe claim ìwé mímọ́. Ìwé mímọ́ jẹ́ ìtàn tí àwa ọmọ Jákọ́bù. Ẹ̀rí Ọlọ́run Abraham, Isaac àti Jacob. Ṣé ìwé mímọ́ lọ́pọ̀ Ọlọ́run Ishmael? Ishmael ò sínú gbogbo nǹkan tí mo sọ yìí o. Ṣé ìwé mímọ́ lọ́pọ̀ Ọlọ́run Chinese? Ṣé ìwé mímọ́ lọ́pọ̀ Ọlọ́run àwọn òyìnbó? Àwọn òyìnbó ní ìran Edomite. Edomite, kàwé mọ́ Edomite, red man, red, Edom mean red. Àwọn ní Caucasian race. Ṣé Ọlọ́run sọ pé Ọlọ́run Abraham, Ishmael, Esau? Ẹ máa rí pé ìwé mọ́ ti fún wa ní road map láti mọ́ra wa. Road map ní Abraham, Isaac and Jacob. Ẹ yọ gbogbo orílẹ̀-èdè lẹ́yìn àwọn mẹ́ta tí mo dárúkọ yìí, gbogbo orílẹ̀-èdè tó wà láyé, ọ̀tá ni wọ́n jẹ́ fún wa. Gbogbo wọn ló kó wa lẹ́rú. Gbogbo orílẹ̀-èdè tó wà láyé pátápátá lẹ́yìn orísun mẹ́ta tí mo dárúkọ yìí, Abraham, Isaac àti Jacob, lẹ́yìn mẹ́ta yìí, àwọn ni ọmọ ìmọ́lẹ̀, àwọn ni ọmọ májẹ̀mú. Ṣe lẹ́yìn àwọn mẹ́ta tí mo dárúkọ yìí, gbogbo orílẹ̀-èdè tó kù tó wà lórílẹ̀-èdè ayé, gbogbo wọn ló kó wa lẹ́rú, gbogbo wọn ló gbógun tì wá. Bẹ̀rẹ̀ láti àwọn òyìnbó, bẹ̀rẹ̀ láti àwọn Arab, bẹ̀rẹ̀ láti àwọn Chinese, bẹ̀rẹ̀ láti àwọn Iran, Iraq, bẹ̀rẹ̀ láti àwọn every orílẹ̀-èdè pátápátá lẹ́yìn àwọn mẹ́ta tí mo dárúkọ yìí ló kó wa lẹ́rú. Ibi tí ẹ ti máa mọ ọmọ ẹni tí ẹ jẹ́ nìyẹn. Ọmọ ẹni tí ẹ jẹ́ ni pé kí ló dé tí àwọn people fi kó wa lẹ́rú? Kí ló dé tí àwọn people fi ń jalè wa? Kí ló dé tí àwọn people fi ń tẹ̀ wá mọ́lẹ̀? Kí ló dé tí àwọn people fi kórìíra wa tó báyìí? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara, ẹ jẹ́ ká dáhùn nǹkan kan sí question yìí. Orílẹ̀-èdè wo ni èèyàn àwọn orílẹ̀-èdè ayé kórìíra jù? Automatically, tí wọ́n bá béèrè lọ́wọ́ ọmọ Yorùbá àbí ẹni dúdú tó wà lórílẹ̀-èdè ayé, á sọ pé àwọn ọmọ àwọn èèyàn dúdú. Dúdú pé méjì o. Àwọn dúdú North, àwọn dúdú tó wà ní North Africa, àwọn Sudan, wọ́n yàtọ̀ sí wa. Àwa ni ìran Negro. Ìran Negro ni ìran Jacob. Ìran Negro ni ìran Jacob. Tó bá béèrè pé ta ni àwọn orílẹ̀-èdè kórìíra jù lórílẹ̀-èdè ayé, wọn ọmọ automatically a ti mọ̀ pé àwa ni wọ́n kórìíra jù. Ṣe rí àwa yẹn ni Abraham, Isaac àti Jacob. Gbogbo orílẹ̀-èdè lẹ́yìn èèyàn mẹ́ta tí mo dárúkọ yìí, ṣé gbogbo orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè ayé, gbogbo wọn ló kó wa lẹ́rú? Ṣe rí àwọn tí ó wà ní South Sudan lọ́jọ́ tòní, àwọn gan ni the original Pharaoh tẹ́lẹ̀. Àwọn ni akọ́kọ́ wà lóko ẹrú wọn tí Ọlọ́run fi pe Mósè, tọ́lọ́run fi tú wa sílẹ̀ lóko ẹrú yẹn.
So nígbà táwa lórílẹ̀‐èdè Israel ní ìsìn, àwọn Assyrian Empire, àwọn ní Chinese Asia, àwọn náà tún wá, wọ́n kó Northern Kingdom lẹ́rú. Àwọn Babylonians, àwọn náà tún wá, wọ́n wá kó Southern Kingdom lẹ́rú nígbà Daniel, Jeremiah, Ezekiel. Ìdílé tó yẹ pé Daniel ó fi wà ní Babylon. Ta ni Daniel jẹ́? Daniel jẹ́, ó wá láti ẹ̀yà àwọn ọmọ Yorùbá, ẹ̀yà Yehuda, ẹ̀yà Yorùbá. Àwa la wà lóko ẹrú Babylon. Àwọn Medo-Persia, àwọn ní Iran àti Iraq. Àwọn náà tún jọba lórílẹ̀‐èdè ayé. Ìgbà yẹn náà Daniel tún wà ní, Daniel náà tún wà, ó wà lára àwọn tó wà lóko ẹrú àwọn Iran, Iraq. Lẹ́yìn ẹni àwọn Greek náà tún jọba lórí èdè ayé. Àwọn Greek náà tún ṣe kí ni? Àwọn náà tún jọba lórí wa. Lẹ́yìn Greek ni Greco-Roman Empire. Greek àti àwọn Roman Empire wọ́n parapọ̀. Àwọn yẹn ni wọ́n wà nígbà Jésù Kristi tí wọ́n fi pa Jésù Kristi. Àwọn ló pa Jésù Kristi, àwọn Greco-Roman. Ẹ máa rí pé kí ló tó yẹ pa Jésù Kristi? Nítorí pé Jésù Kristi èèyàn tiwa ni, kì í ṣe èèyàn tiwọn. Ìjà wo ni Jésù Kristi ń jà fún? Jésù Kristi ó ń jà fún ìtúsílẹ̀ wa. Ìtúsílẹ̀ wa lóko ẹrú. Ara reason tán fi pa nìyẹn. So history subject ní school ní ìsìn, a máa bí wọ́n ṣe ṣe fún wa náà làwa náà máa ṣe láti mọ gbogbo nǹkan tó ti sọnù. Leave no stone untouched. Gbogbo history nípa àwọn bí Ọlọ́run ṣe dá ayé, history nípa orílẹ̀-èdè kọ̀ọ̀kan, bọ́lọ́run ṣe, bí orílẹ̀-èdè ṣe wà, bó ṣe bẹ̀rẹ̀, history nípa àwọn Asians, àwọn ní Assyrian Empire nínú Bible, history nípa àwọn Romans, àwọn ní European Empire ní European lọ́jọ́ tòní, history nípa àwọn Medo-Persia, àwọn ní Iran, Iraq, history nípa Ishmaeli, àwọn ní Arab lọ́jọ́ tòní. Ṣé ìta bá mọ gbogbo ìtàn yìí, ẹ máa rí pé ìtàn Yorùbá máa yọ jáde. Ibẹ̀ yẹn láti máa mú òótọ́ pé awẹ́wẹ́wẹ́wẹ́ gbogbo àwọn orílẹ̀-èdè yìí, àwọn tí wọ́n ṣe kí ni, àwọn ló kógun jà wá, àwọn ló kó wa lẹ́rú tí Ọlọ́run fi sọ wípé a máa wà lóko ẹrú. Àwọn ló kógun jà wá, àwọn ló kó wa lẹ́rú. Ẹ máa rí pé nínú gbogbo ayé bá ṣe wà ní ìsìn, a wà lára àwọn tó yẹ pé a máa ń lo orúkọ olórúkọ mọ́ orúkọ wa. Orúkọ yẹn is actually orúkọ ẹrú. Ẹ máa gbọ́ ọmọ Yorùbá tó ń jẹ́ orúkọ Muslim, orúkọ ẹrú nìyẹn, àmì ẹrú ni. Orúkọ Yorùbá tó bá ti ń jẹ́ orúkọ Muslim nísìn, àmì ẹrú pé àwọn ìran kan jọba lórí wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ nígbà Daniel. Ẹ máa rí pé nígbà tí Daniel wà ní ẹ̀hún palace ọba Nebuchadnezzar, ẹ máa rí pé ọba Nebuchadnezzar ṣe kí ni? Ó change orúkọ Daniel, ó change orúkọ Shadrach, Meshach àti Abednego. Tẹ́ bá ka ìwé mímọ́, ẹ máa rí pé orúkọ àwọn èèyàn wá change from time to time níwèé mímọ́. Ẹ máa rí pé láti Babylon Empire, orúkọ wa bẹ̀rẹ̀ sí ní change. Kí ló dé change? Nítorí pé kí ni? Every time tá a bá ti wà lóko ẹrú ẹyọ, tá a bá ti wà lóko ẹrú àwọn èèyàn kan, a máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ wọn. Bí wọ́n ṣe kó àwọn, wọ́n ṣe wá sí orílẹ̀-èdè Áfíríkà, tí wọ́n kó àwọn èèyàn wa lọ sí Brazil, Amẹ́ríkà, kí ló ṣẹlẹ̀? Wọ́n mú orúkọ original, orúkọ àwọn ẹrú tí wọ́n kó yẹn, wọ́n change ẹ̀, wọ́n gbé kíni, wọ́n gbé orúkọ ẹrú lé wọn lórí. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé wà lóko ẹrú nìyẹn. Àwa náà wà la wà lóko ẹrú nígbà tí Joseph, ẹ máa rí pé nígbà tí ọba Pharaoh, nígbà tó fi Joseph ṣe prime minister, kí ló ṣe? Ó change orúkọ Joseph kúrò ní orúkọ tí a ń jẹ́ originally. Ó fún Joseph ní orúkọ míì, orúkọ ilẹ̀ Egypt. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé ẹ wà lóko ẹrú nìyẹn. Ẹ máa ní orúkọ ẹrú.
Àwa la ṣe most of the inventions. Títí dé àwọn ẹrú tí wọ́n kó láti Africa lọ sí America. Tẹ́ bá mọ so many inventions tí àwọn ẹrú yẹn invent. Ṣùgbọ́n kí ni wọ́n máa ń sọ? Wọ́n máa ń sọ pé ẹni tó ní ẹrú, òun ló ní ẹrù. Ìdí rẹ̀ tó yẹ pé nígbà tó ń kó wa lẹ́rú, tí èèyàn wa bá invent nǹkan, ẹni tó kó lẹ́rú tó jẹ́ olówó fún yẹn ló máa claim glory ẹ̀. Bíi telephone, bíi rail kíní, so many things làwọn yìí wá ti invent. Ṣùgbọ́n ta ló claim glory yẹn? Àwọn tí ó ní, àwọn tó kó wọn lẹ́rú ló claim glory yẹn. Ara iṣẹ́ burúkú tó ń ṣe fún wa nìyẹn. Ẹni tó kó yín lẹ́rú yẹn, òun ló máa claim glory yẹn. So ní ìsìn wa sọ pé ẹ̀yin ò ṣe nǹkan kan, pé ẹranko ni yín, orí igi lẹ́ ń gbé, ẹ jẹ́ nǹkan kan. Ara iṣẹ́ burúkú tó ń ṣe nìyẹn. Kí Olúwa kó bùkún fún ọ, ògo ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún Ọlọ́run ìmọ̀. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmọ ìkẹ́ Olúwa Ọlọ́run mi, a dúpẹ́ oore gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọ gbọ́ pé gba yín wa, ẹlẹ́ṣẹ̀ ni wá, ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá, ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ gbé wọ̀ wá. Èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Ọlọ́run mi, ẹ̀mí rẹ̀ àdàbà máa gun ọ̀run tí yóò gbaṣẹ́ náà ṣe, tí wọ́n yóò sọ gbogbo àwọn ọmọ ẹ jákèjádò orílẹ̀-èdè ayé, tí wọ́n yóò sọ wọ́n jí. Àní tó yẹ pé gbogbo ìmọ̀ tí wọ́n ti kó pamọ́, táwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti kó pamọ́, tó yẹ pé wọn kò fẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni ọmọ májẹ̀mú, ọmọ ìlérí ní orúkọ Kristi. Ẹ̀mí rẹ̀ àdàbà máa gun ọ̀run, àní kí wọ́n gbé àwọn tí yóò ṣiṣẹ́ náà, àní tí yóò kọ́ wọn ní ìmọ̀ náà, kí wọ́n gbé wọn dìde. Ó ti ṣèlérí pé nígbà ìkẹyìn ìwọ yóò gbé ìjọba yìí fún wa. A dúpẹ́ pé o ti gbé fún wa. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe alákòóso gbogbo ibi tí ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù jákèjádò orílẹ̀ ayé wà. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aláàbò fún wọn, kó máa ṣe aṣíwájú gbogbo orílẹ̀-èdè ayé, kó tẹ́rí wọn bá fún wa. Gbogbo àwọn tó kó wa lẹ́rú, gbogbo àwọn tó tẹ̀jẹ̀ wa sílẹ̀, ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run máa ṣe lọ kó balẹ̀ tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.